Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
We have our song o. We have our song. That's what we do everywhere. Tá a bá ti pàdé, màá ṣe máa jọ ń ṣe nìyẹn. Ẹ gbọ́dọ̀ sókè báyìí tẹ́ bá like ẹ̀ bẹ́ẹ̀. Oh! Wow. God bless you all. Òkùnkùn tó ṣú, ó wà láàárín. Òkùnkùn tó ṣú, mo ní ìmọ́lẹ̀ á tàn, ìmọ́lẹ̀ á tàn. Ṣùgbọ́n ṣe mọ̀ ìmọ́lẹ̀ ò ní tàn bí ò bá fi dúdú mọ́ra. Elédùmarè ló mọ ibi òun mú ni lọ. Ó di dandan lẹ́yìn òkùnkùn, ìmọ́lẹ̀ á tàn, mo mọ̀ yẹn. Ẹ̀dá ẹ̀ lọ ní sùúrù, ìmọ́lẹ̀ á tàn. Ẹni tí ò rí ọ kò rí nǹkan kan. Ìwọ ni tọ̀ṣán ìmọ́lẹ̀, kò rí nǹkan kan. Ẹni tí ò rí ọ kò rí nǹkan kan. Ẹni tí ò rí ọ kò rí nǹkan kan. Ẹni tí ò rí mi kò ríṣẹ́ Ọlọ́run. Èmi ẹni tá a gbàlà, ìgbàlà ni mo rí gbà, iṣẹ́ Ọlọ́run ni. Ẹni tí ò rí mi kò ríṣẹ́ Ọlọ́run.
Ríṣẹ́ Ọlọ́run ni ó.
Bẹ́ẹ̀ yẹn, ẹni tí ò rí mi kò ríṣẹ́ Ọlọ́run ni. Bó o bá wáṣẹ́ Ọlọ́run, máa wò wá bẹ́ẹ̀ yẹn, máa wò wá bẹ́ẹ̀ yẹn. Àánú la rí gbà, ẹni tí.
Ṣe é gbé jìgbìnì jìgbìnì bí àtẹ ìlẹ̀kẹ̀, kábíyèsí ògo ṣèbà. Ọba tó ju gbogbo ọba lọ. Àfúyẹ́ gẹ́gẹ́ tí ò ṣe é gbé. Ó jìgbìnì jìgbìnì, ó kọjá àtẹ ìlẹ̀kẹ̀. Kábíyèsí, mo ṣèbà rẹ. Ọba tó ju gbogbo ọba lọ. Mo ṣèbà rẹ o, mo ṣèbà rẹ. Mo tún káwọ́ sókè. Mo ṣèbà rẹ o, mo ṣèbà rẹ. Nírẹ̀lẹ̀ ọkàn mi ni mo wá rí. Kábíyèsí o, mo ṣèbà rẹ. Ọba tó ju gbogbo ọba lọ. Ó fúyẹ́ lóòótọ́, bẹ́ẹ̀ ni kò ṣeé gbé. Ṣùgbọ́n ó ṣe jìgbìnì jàtẹ́ ẹlẹ́kẹ̀ lọ. Àtẹ ẹlẹ́kẹ̀ pátápátá gbogbo ibi. Ṣùgbọ́n Ọlọ́run ju gbogbo ibi lọ. Kábíyèsí o, mo ṣèbà rẹ. Títóbi rẹ lèmi fọ̀wọ̀ fún. Àfúyẹ́ gẹ́gẹ́ tí ò ṣe é gbé. Jìgbìnì jìgbìnì bí àtẹ ìlẹ̀kẹ̀. Kábíyèsí o, mo ṣèbà rẹ. Ọba tó ju gbogbo ọba lọ. Ọlọ́run tóbi púpọ̀ jù. Nínú títóbi Ọlọ́run, ó ní èmi àti ìwọ. Ó yá, sọ fẹ́nìkan pé high five. Give somebody high five. And say, nínú títóbi Ọlọ́run ni mo wà. Nínú títóbi Ọlọ́run ni mo ṣe kí ni? Àfúyẹ́ gẹ́gẹ́ tí ò ṣe é gbé. Lóòótọ́ ló ṣe jìgbìnì, ṣùgbọ́n jàtẹ́ ìlẹ̀kẹ̀ lọ. Kábíyèsí ó, mo ṣèbà rẹ. Ọba tó ju gbogbo ọba lọ.
Ó fọ̀run ṣe kìkìdá wúrà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.